Ayé mojúbà, ayé bẹ́ẹ̀ bá doyin ẹ má ta wá, bẹ́ẹ̀ bá dodò ẹ má gbé wa lọ. Àti mọ ayé, ayé sì ti mọ̀ wá. Ọba òkè má jayé ọ̀fà ayé hàn gbogbo etí tí ń gbọ́ mi o. Páńpẹ́ ayé ò ní mú wa, tàkúté ayé ò ní dè wá, okùn ayé ò ní gbé wa dè tọmọtọmọ. Àgbẹ̀ rokoroko bá gbàgbá rokoroko ọkọ́ làbí sìnkú àgbẹ̀. Ó sọ lé ní porí wa níbi ní ilẹ̀ lanu máa gbé wọn mì. Àjẹ́ ní porí wa níbi ní ilẹ̀ lanu máa gbé wọn mì. Ayé mojúbà. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, aṣínà fún ẹni tí ó ní ìdíwọ́ tí ọ̀la ṣe yọrí, tó jẹ́ pé ẹtì máa wọnú ọ̀rọ̀ rẹ̀. Ọbẹ̀ kọ́lé ò rí kọ́, ọ̀rá lè ò rí rà, ẹlòmíì bàbá tiẹ̀ ti ra lẹ̀ gan, wọ́n tún gbà lọ́wọ́ rẹ̀. Kódà mi ọba adé, ẹlòmíì wọn òjò níyàwó ńlé, ẹlòmíì wọn òjò ọ̀rọ̀ kọ ní. Abá ti gbá ọkọ mú báyìí, kò ní tọ́jọ́ mélòó kan, wọ́n dá ìfọ́ọ̀sì tàbí wọ́n ti sọ pé àwọn ọ̀fẹ́ mọ́. Wọ́n ní báwọn àgbàlagbà ti ṣe é. Àwọn ìṣòro eléyìí, pàápàá jùlọ ẹni tó bá ní ìṣòro olórogún onídìíṣẹ́ yìí o. Àbábá wà nílé iṣẹ́ kan tó jẹ́ pé èmi fẹ́ jọ̀gá, àwọn fẹ́ jọ̀gá, wọ́n pọ̀ ńbẹ̀, onídìí rẹ̀ o. Wọn ní bí kú ti ń rọ́wọ́ ọ̀hún tó àkúmọ̀ ohun tí ń fowó ọ̀hún ṣe nǹkan burúkú ni o. Òun náà máa wò rẹ̀ pé ẹ̀gbọ́n mo gba 10 million lọ́sẹ̀ tó lọ, kí mo fi ṣe? Abáni kí ló fi ṣe náà? Yóò lóun ra dátà, òun ra Pepsi fún kínní, òun sì ra, òun pẹja jẹ, òun ra ṣàwámà. Ṣé nǹkan gidi nu? Yóò ní òun tó rántí páwọn lọ patí kínní. Ṣé nǹkan gidi ni gbogbo ohun tí ń sọ yìí? Àwọn bíríkì lọ́ọ́ máa pè ọ́ pé àwọn bá lé débi báyìí. Mẹkáníìkì ọ̀sọ́ pé òun ti sábìsì mọ́tò rẹ̀ tán. Nǹkan burúkú ni o. Má jẹ́ apẹ́. Ẹ bá ń tọ́jú ọ̀pọ̀lọpọ̀ sáwùrú, sáwùrú yẹn pọ̀. Ilẹ̀kùn tí ìsáwùrú bá tì, omi ní ìṣí, ọ̀nà rẹ̀ ọ̀là ni ó rojú ayé rẹ̀ ó rí. Orí olóńgbò kan tó nírun, ewé túdè, egbò túdè, ewé ọmọ ní gèlègélé, orí ehoro, ẹsẹ̀ ehoro, ọwọ́ ehoro, ata àjọsìn bí agolo mílíkì kan, ewé ẹyẹ ọ̀bà, egbò ẹyẹ ọ̀bà, àjẹ́ òfòlé níjẹ́ bẹ́ẹ̀ o. Odidi ẹyẹlé funfun kan. O ti tọ́jú odidi ẹyẹlé, á du ẹyẹlé yẹn náà sí ni lẹ́yìn ìgbà tí a ti ṣàdúrà sí tán. Ìgbà tó ti dú sí, ó gèrí rẹ̀ sí, ó gẹ̀ẹ́sẹ̀ rẹ̀ sí, ó yọ ìfúnnú rẹ̀, ó kò sí. Mẹ́sàn-án ló gé sí, mẹ́sàn-án òun ló gé sí. Iye ẹyẹlé yẹn ó tú sínú gbogbo ewé nǹkan kan yẹn o, ó wàá jó pẹ̀lú odidi ata àìsíwò tí ó fi jó tán. Tó bá ti di pé jó ti dògùn, gbà yẹn ló tó sí, ló tó fi kíní yípo. Ọ̀gbọ́, gbà yẹn ló tó fi gi yípo. Tọ́ ìgbà tó jó tán, ó dà sí méjì. Ìgbà tó bá dà sí méjì, wàá tọ́jú òwú akẹsẹ.
Òwú akẹsẹ ṣe rí òwú tó bá là tẹ yọ kóró nù rẹ̀ ni o, ọ wà wà ọ yọ kóró nù rẹ̀ yọ tóbi, ọ wà da ẹbu yẹn sí. Ẹ lọ rí mọ́ orí ilẹ̀ yẹn. Kódà ìwọ tó bá ní ọ́fíìsì àbò oníṣọ́ọ̀bù tó yẹ pé ìwọ ló ní òlíìsì ẹ̀ ní o, tó yẹ pé ìwọ ló ní à bọ́ lógún ọdún bọ́ lọ́gbọ̀n ọdún bẹ́ẹ̀, ìdíwọ́ ìdènà kan ò ní mú ọ, ọ̀nà rẹ̀ ó máa là ní ojoojúmọ́ ni. Kì í ṣàwọ́rọ̀ o, ṣùgbọ́n kò ní jẹ́ káwọn ẹni ibi àbáwọn òjijì fìrí ó di ọ lọ́wọ́. Sọwárí ẹbu yòókù, o lè máa fomi tútù lò ó, o lè máa fi kókó ẹjẹ́ àwọn ọmọ yẹn máa lò ń bẹ̀. Sọwárí ẹyẹlé tó gé sí mẹ́sàn-án yìí, ó tọ́jú ewé kọ́lé rọ́gbà tòjọ́ pẹ̀lú ewé ẹ̀yìn olóbe, epo, iyọ̀, ata àsebẹ̀, ó fi sè é jẹ. Àwọn tá a bá jẹ àṣejẹ yìí o, má súnmọ́bìnrin bí ijọ́ mẹ́ta. Iṣẹ́ ìdá mo kà á fún yín ó pé mo yọ̀ǹda eléyìí. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ ṣe é fáwọn ọmọ yín. Ilẹ̀ tẹ́ ẹ ti rà látọjọ́ tó ti pẹ́, ẹ ṣe é síbẹ̀, ọ̀nà yín ọ̀la ẹ rojú kọ. Àwọn ẹni ibi ìrìkúrì tí wọ́n ti rì mọ́bẹ̀ kò ní ṣiṣẹ́ fẹ́yìn, ọ̀nà yín ọ̀la ẹ rí kọ́. Ẹ lọ ṣe é, kí ló ń dirẹ̀ lọ́wọ́ sí? Tó bá ti rí mọ́lẹ̀ kọ́ ṣàdúrà sí, ọ̀rà àánú gbà. Gba nọ́mbà yìí mọ́ ọ́dọ̀ +2348032983298, +2348032983298, WhatsApp nọ́mbà mi nù. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin +2290154651928, +2290154651929, WhatsApp nọ́mbà nù. Nọ́mbà náà ló ń wò. Wọ́n máa bọ̀ wá dé Gàkàn, wọ́n mọ́tò láti Àjàṣẹ́pọ̀ ọlọ́ọ̀lọ́ tọpá bọ́lẹ̀ ní dé Gàkàn. Ó rí ibi tí wọ́n ń ta àṣẹ̀kẹ́ lẹ́yìn ọjà dé Gàkàn, kó béèrè pa àṣẹ̀nìrí tó wà mẹ́ nílé pa àṣẹ̀nìrí yẹn lọ ń bọ̀, ọba mi ń bẹ̀. Tọ́ ọ bá wá kọ̀ sáàyè oorun o, kọ̀ sáàyè oorun o, ṣe má wàá dọ̀ mí lálẹ́ o. Kò sí tẹ́wọ́ ọgbẹ́bu lọ́dọ̀ mi o. Ìtọ́jú ara ńlá ní ìwé àtẹ̀gbò. Ẹ bá darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, public wà, private wà. Owó ni wọ́n fi ń wọ private, kì í ṣọ̀fẹ́ o. Á dára fún wa o. Ire o, ire o, ire kàbìtì.